Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ní báyìí ẹ jẹ́ á ka ìwé Lúùkù, ìwé Lúùkù orí 5, a ti wà ní orí 5 báyìí. A ó ka ẹsẹ̀ 4 sí 6. Ó ní bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀ yìí sọ, ó wí fún Símónì pé, tì í sí ibú kí o sì ju àwọ̀n yín sí ìsàlẹ̀ fún àkópọ̀. Símónì sì dáhùn, ó sì wí fún un pé, olùkọ́ni, gbogbo òru li àwa fi ṣiṣẹ́, àwa kò sì mú nǹkan, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi ó ju àwọ̀n náà sí ìsàlẹ̀. Nígbà tí wọ́n sì ṣe èyí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, àwọn wọn sì ya. Hallelujah. Nínú ibi tí a kà yìí, ó hàn kedere wípé nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ò ní iṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu tí Jésù ṣe lóòótọ́, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tá à ń sọ yìí, wọ́n ti wà nínú ìṣòro. Ìṣòro tí wọ́n wà nínú ẹ̀ òun náà ni wípé wọ́n lo gbogbo òru, wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n fi gbogbo ara ṣiṣẹ́, ṣùgbọ́n wọn kò rí nǹkan kan kó tàbí mú jáde níbẹ̀ nítorí pé apẹja ni wọ́n. Nǹkan tí wọ́n retí náà ni wípé tí wọ́n bá ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tí wọ́n bá gbìyànjú láti pa ẹja, tí wọ́n bá lo gbogbo ọgbọ́n orí wọn, gbogbo nǹkan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ wípé à ń pẹja, wípé àwọn ò rí ẹja pa, ṣùgbọ́n bí wọ́n ṣe ṣe tó, wọn ò rẹ́ja pa. Nínú ibi tá a kà yìí, gbólóhùn kan wà tó jẹ́ wípé ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ tí mo sì fẹ́ kó jẹ́ wípé òun ni a ó dì mọ́wọ́ nínú ẹ̀kọ́ tòní. Ẹ wo ẹsẹ̀ ìkarùn-ún yìí, ẹ wo nǹkan tí Símónì tó sọ fún Símónì yẹn náà ní Pétérù tó sọ fún Jésù bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ èmi ó ju àwọn náà sí ìsàlẹ̀. Ṣé ẹ rí gbólóhùn tó sọ yẹn? Gbólóhùn yẹn ó ṣàpèjúwe nǹkan tó ń pè ní ìgbàgbọ́. Ṣé ẹ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ yẹn pé a lè wà nínú ìṣòro kan tàbí ká máa wojú Ọlọ́run fún nǹkan kan, tá ó sọ wípé a nílò láti gbàgbọ́ fún un. Tá a bá sì bi ọ̀pọ̀lọpọ̀ léèrè wípé ṣé òun gbàgbọ́ fún kìnìún, wá sọ pé mò ń gbọ́ Ọlọ́run gbọ́ fún un. Ṣùgbọ́n tá a bá béèrè ìbéèrè dáadáa, a ó rí i pé a ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n kàn ń retí wípé nǹkan rere ó ṣẹlẹ̀ ni, wípé dídùn lọ́sàn ó so, nǹkan tí ó wà lọ́kàn wọn nìyẹn, wípé nígbà tó bá yá, bó pẹ́ bóyá nǹkan dáadáa ó sáà ṣẹlẹ̀. Kì í ṣe nǹkan tó ń pè ní gbàgbọ́ nìyẹn o. Wípé kéèyàn kàn máa rò wípé dídùn lọ́sàn ó so, yóò ṣe dáadáa, nǹkan ó jọra wọn nígbà tó bá yá. Kì í ṣe nǹkan tó ń pè ní gbàgbọ́ nìyẹn. Nǹkan tó ń pè ní ìgbàgbọ́ a lè rí nínú gbólóhùn tí Pétérù sọ yẹn, tí Símónì Pétérù tó sọ. Ó ní ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ èmi ó ju àwọn náà sí ìsàlẹ̀. Nítorí ọ̀rọ̀ rẹ. Ṣé ẹ mọ̀ wípé kí Jésù ò tó débẹ̀, ṣá ó sọ wípé Pétérù ò ju àwọn náà sísàlẹ̀ ni? Ṣá sọ wípé kò mọ̀ bí wọ́n ṣe ń pẹja ni? Ṣé bí iṣẹ́ ẹ̀ ni, iṣẹ́ tó ti ń ṣe láti ìgbà kékeré ẹ̀ ni, iṣẹ́ pẹjapẹja ni. Nítorí náà wípé èèyàn ń ju àwọn síbì kan kì í ṣe nǹkan tó ṣàjèjì sí. Wípé kò ju àwọn, ẹ mọ̀ iye ìgbà tí wọ́n ti ju àwọn sí ìsàlẹ̀ ní kí Jésù tó débẹ̀ ní gbogbo òru. Ẹ gbọ́ nǹkan tó sọ, ó ní wípé gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́. Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? Wọ́n ń ju àwọn sí ìsàlẹ̀ yẹn. Ṣùgbọ́n ó yẹ kó bá Jésù sọ̀rọ̀ kó sọ wípé gbogbo òru àná la ti fi ṣiṣẹ́ o, gẹ́gẹ́ bóyá sọ. Nítorí náà wípé kí n ju àwọn sí ìsàlẹ̀ yẹn má bá mi sọ, nítorí pé nǹkan tí mo ti ṣe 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 kó tó dé ni. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ò ṣe bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ. Nítorí náà jíju àwọn tí ó ju àwọn ní wà yìí ó yàtọ̀ sí bó ṣe ń ju àwọn tẹ́lẹ̀. Nǹkan tó ń ṣe ní ìsìn, ó ń gbé ìgbésẹ̀ lórí nǹkan tí Jésù wí ni, ìyẹn ni wọ́n sì ń pè ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni wípé kéèyàn gbọ́ ọ̀rọ̀ náà kó sì gbé ìgbésẹ̀ lórí nǹkan tó gbọ́, ni wọ́n ń pè ní ìgbàgbọ́ o. Ó ní nítorí ọ̀rọ̀ rẹ, ìyẹn ni pé tó bá gbé ìgbésẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé kì í ṣe nítorí ọ̀rọ̀ Jésù, yẹn ni pé kò tí ì gbọ́ nǹkan kan, kò tí ì gbọ́ ká sọ nǹkan kan, ṣùgbọ́n ó gbé ìgbésẹ̀. Tó bá gbé ìgbésẹ̀ yẹn, ìyẹn ì ṣe ìgbàgbọ́. Nítorí náà ìgbàgbọ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wípé èèyàn gbọ́ ọ̀rọ̀ yẹn, nítorí pé nǹkan tó kọ́kọ́ ṣe ni pé ó gbọ́ ọ̀rọ̀ tí Jésù sọ.
Lẹ́yìn ìgbà tó gbọ́ ọ̀rọ̀ tí Jésù sọ, kí ló ṣe? Ó gbé ìgbésẹ̀ nítorí ọ̀rọ̀ náà. Nítorí ọ̀rọ̀ náà. Nítorí náà, ìgbésẹ̀ kínní nínú ìgbàgbọ́, téèyàn bá fẹ́ ní ìgbàgbọ́ tó lágbára, tó rinlẹ̀, tó ń ṣiṣẹ́, tó sì jójúlówó, ò ní pé nǹkan tá à ń gbọ́ Ọlọ́run gbọ́ fún yẹn, a ó béèrè pé kí ni nǹkan tí Ọlọ́run ń sọ nípa rẹ̀? Tí mo bá pé kí ni nǹkan tí Ọlọ́run ń sọ nípa rẹ̀, ẹ jẹ́ n kìlọ̀ fún wa wípé kì í ṣe pé ká máa béèrè lọ́wọ́ àwọn èèyàn nípa bóyá àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tá a mọ̀ wípé ah, kí ni nǹkan tọ́lọ́run ń sọ nípa kíní yìí o? Kì í ṣe nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ nìyẹn o. Ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run èyí tó jẹ́ wípé ó wà fún gbogbo wa, tó jẹ́ wípé gbogbo ìgbà la lè ní àǹfààní láti mọ̀, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a kọ sílẹ̀. Bíbélì sọ, ó ní ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àmì. Ìyẹn ni pé tá a bá ti mọ ọ̀rọ̀ yẹn, tá a mọ̀ pé fún àpẹẹrẹ ní ìsìn, tá a gbàgbọ́ wípé ìlérí Ọlọ́run leléyìí, ẹ mọ̀ pé èèyàn ò lè gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan tọ́lọ́run ò fẹ́ ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ni ó sọ fún wa wípé ó fẹ́ ṣe, nítorí pé a rí àpẹẹrẹ nínú ọ̀rọ̀ rẹ̀ bó ṣe ṣe àwọn nǹkan yẹn. A rí àwọn àpẹẹrẹ àwọn tán wà nírú ipò tá a wà, àwọn tán nírú ìṣòro tá a ní, tó sì jẹ́ wípé a rí nǹkan nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa nǹkan tọ́lọ́run ṣe nípa nǹkan yẹn. A wà á dúró lórí ìyẹn wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹni báyìí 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 lágbájá tí mo rí nínú Bíbélì yìí, ó nírú ìṣòro kan náà pẹ̀lú mi. Nǹkan tó o sì ṣe fún ìṣòro rẹ̀ lélẹ̀, nǹkan tó o ṣe lórí ìṣòro rẹ̀ lélẹ̀, mo sì mọ̀ pé òkè yí padà. Nítorí náà ó dá mi lójú pé ìfẹ́ rẹ ni láti ṣe léyìí náà fún mi, nítorí pé nǹkan tó o máa ń ṣe nìyẹn fún ẹnikẹ́ni tó bá wà nírú ipò yẹn. Ẹ rí i pé nípa bẹ́ẹ̀ a ti mọ ìfẹ́ Ọlọ́run. Bí èèyàn ṣe máa ń mọ̀fẹ́ Ọlọ́run nìyẹn. Èèyàn kàn ka Bíbélì bí ìgbà pé èèyàn bá ń kàn ká tàn tí ó kàn máa wò wípé ah, Maria ló bí Jésù, ah, báyìí báyìí, oríṣiríṣi àwọn ìtàn tá a máa ń rí nínú Bíbélì. Àwọn ìtàn yẹn, ìdí ẹ̀ tí wọ́n fi wá, Bíbélì sọ pé ohunkóhun tá a bá kọ sílẹ̀, a kọ fún kíkọ́ wa. Yẹn ni pé kó lè kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan kọ̀ọ̀kan. Nípa eléyìí ní ìsìn, irú ẹ̀kọ́ wo la fẹ́ kọ́? A fẹ́ kọ́ nípa àgbàgbọ́. Torí pé a fẹ́ kọ́ nípa àgbàgbọ́, a wà jẹ́ kí àwọn nǹkan tá a kọ sínú Bíbélì yẹn kó bá wa sọ̀rọ̀ nípa wípé a jẹ́ pé bí ìgbàgbọ́ ṣe máa ń ṣiṣẹ́ ilé, ìgbàgbọ́ tó jẹ́ wípé yóò lágbára, ìgbàgbọ́ tó jẹ́ pé Ọlọ́run ó rí gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tí nǹkan ṣe pé bóyá èèyàn kan retí nǹkan kan, nǹkan rere láti ṣẹlẹ̀. Ẹ jẹ́ n ka àwọn gbólóhùn kan fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tí ẹ̀ bá tí ì ràwé, ẹ lọ ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Inú ẹ̀ láti mú gbogbo ẹ̀kọ́ tá à ń ṣe, a sì ní yí padà. Inú ẹ̀ láti máa mú gbogbo ẹ̀kọ́ tá a máa ṣe. Nítorí náà ó ṣe pàtàkì kẹ́ ẹ kàn sí wa láti ra ìwé náà. A sọ wípé nínú ìtàn tí a tọ́ka sí yìí, Símónì sọ fún Jésù Kristi wípé àwọn tí ń ṣiṣẹ́ ní gbogbo òru láì rí ẹja pa, ṣùgbọ́n ó sọ wípé nítorí ọ̀rọ̀ Kristi òun ó tún gbìyànjú ní ẹ̀ẹ̀kan sí láti sọ àwọn sí ibi tí Jésù sọ pé kí wọ́n fi sí. A ó rí i pé kí ni Jésù sọ fún o? Jésù ní wípé tì í sí ibú kí o sì ju àwọn yín sí ìsàlẹ̀ fún àkópọ̀. Ṣe rí nǹkan tí Jésù sọ yẹn? Ó sọ fún wa wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run a lè rí ìdarí tàbí ìtọ́ni. A lè rí ìdarí tàbí ìtọ́ni. Tá a bá ka, téèyàn bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, téèyàn sì gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti sọ̀rọ̀ sí èèyàn, pàápàá jùlọ lórí nǹkan téèyàn ń kojú tàbí nǹkan téèyàn ń gbàdúrà lé lórí ẹ̀ tàbí nǹkan téèyàn ń wojú Ọlọ́run fún. Nínú ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ó bá wa sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tá a gbé. Kì í ṣe èèyàn kan ni ó ṣẹ̀ṣẹ̀ sọ fún wa wípé ah, tó bá ń gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan báyìí, ó yá lọ ṣe nǹkan báyìí. Kì í ṣe èèyàn kankan ni ó ṣẹ̀ṣẹ̀ sọ yẹn fún wa. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, á rí ìgbésẹ̀ tó yẹ á gbé. Ẹ rí i pé nǹkan tó ṣẹlẹ̀ bí báyìí lélẹ̀, kí ni ó fà á tí Pétérù tó fi jù sísàlẹ̀? Torí pé nǹkan tí Jésù sọ nìyẹn. Nǹkan tí Jésù sọ, Jésù sọ pé tì sí ibú kí o sì ju àwọn yín sí ìsàlẹ̀. Jésù tọ́ka ibi tí ó fi àwọn sí. Net ní àwọn nínú èdè Gẹ̀ẹ́sì, ìyẹn ni net tí wọ́n fi ń pa ẹja, ó ní àwọn. Ibi tí ó jù sí, ó jù síbẹ̀. Nígbà tó jù síbẹ̀, kí ló ṣẹlẹ̀? Àkópọ̀.
Kò ń ṣe àkópọ̀ túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ ẹja, ọ̀pọ̀lọpọ̀ ẹja. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, lóòótọ́ agbára Ọlọ́run wà ńbẹ̀, torí pé kò ń ṣe pé àwọn ẹja yẹn ò sí ńbẹ̀ tẹ́lẹ̀. Bóyá àwọn ẹja yẹn wà ńbẹ̀ tẹ́lẹ̀ o, bóyá wọn ò sí ńbẹ̀ tẹ́lẹ̀, yẹn ò ṣe pàtàkì. Nǹkan tó ṣe pàtàkì òun ni pé wọ́n kó àkópọ̀ débi wípé Bíbélì sọ fún wa wípé àwọn wọn gán bẹ̀ sí ya. Ẹ wo ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ kẹfà. Ó ní nígbà tí wọ́n sì ṣe èyí, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, àwọn wọn sì ya. Yẹn ni pé nẹ́ẹ̀tì yẹn bẹ̀rẹ̀ sí ya níbi tí ẹja yẹn pọ̀ dé. Àwọn tí ò rí ẹja kankan pa nìyẹn o. Nítorí náà a rí ìfarahàn agbára Ọlọ́run níbẹ̀. Ṣùgbọ́n lóòótọ́ ìfarahàn agbára Ọlọ́run wà níbẹ̀, ṣùgbọ́n kì í ṣagbára Ọlọ́run nìkan ló ṣiṣẹ́ yẹn. Agbára Ọlọ́run ṣiṣẹ́ pẹ̀lú ìgbàgbọ́ Pétérù. Bí Ọlọ́run sì ṣe máa ń ṣiṣẹ́ ẹ̀ nìyẹn. Ìgbà míì wà tó jẹ́ wípé kì í téèyàn bá rí dáhùn nǹkan, tàbí tẹ́ pé nǹkan tá à ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, tí nǹkan yẹn ò ṣẹlẹ̀, kì í ṣe pé agbára Ọlọ́run kò ṣe pé kò ságbára Ọlọ́run lórí nǹkan yẹn, kò ṣe pé Ọlọ́run ò fẹ́ fagbára ẹ̀ hàn lórí nǹkan yẹn. Ṣùgbọ́n nǹkan tó máa ń mú agbára Ọlọ́run, ìfarahàn agbára Ọlọ́run, nǹkan tó máa ń mú ṣẹlẹ̀ nínú ayé èèyàn ni pé ìgbàgbọ́ ó ṣiṣẹ́ pẹ̀lú agbára yẹn. Tí ìgbàgbọ́ àtagbára Ọlọ́run bá ṣiṣẹ́ papọ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? A ó rí ìfarahàn nǹkan tí Ọlọ́run ti ṣèlérí pé òun ó ṣe. Ẹ jẹ́ á ka inú ìwé wa. Sọ pé ìgbàgbọ́ Pétérù wà lára ìdí rẹ̀ tí wọ́n fi rí ẹja pa. Pétérù ti ń ṣiṣẹ́ ní gbogbo òru pẹ̀lú àwọn ìyókù. Èyí dàbí ìgbà tí ènìyàn bá ń gbìyànjú láti borí ìṣòro kan tàbí òmíràn, tí ó sì ti lo oríṣiríṣi ọ̀nà àti ọgbọ́n ara rẹ̀ láti lè borí ìṣòro náà, débi wípé ènìyàn ti sọ ìrètí nù. Tí ènìyàn bá wà ní ipò yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń ṣòro láti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ohun tó fi hàn wípé lóòótọ́ ni Pétérù gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ ni wípé ó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Kristi. Sẹ́rí, nǹkan téèyàn bá sọ pé èèyàn gbàgbọ́, ṣùgbọ́n téèyàn ò gbé ìgbésẹ̀ lórí ẹ̀, sẹ́yìn pé èèyàn ò gbàgbọ́, èèyàn ò gbàgbọ́. Ojú tọ́lọ́run fi ń wò náà nìyẹn. Sẹ́rí, àwọn kan wà tó jẹ́ pé wọ́n gbé èèyàn wá sọ́dọ̀ Kristi, wọ́n fẹ́ kí Kristi wo ẹni yẹn sàn. Bíbélì wa sọ pé Kristi ní àánú lórí wọn nígbà tó rí ìgbàgbọ́ wọn. Kí ni nǹkan tí Jésù rí? Ìgbésẹ̀ tí wọ́n gbé nípa wípé wọ́n gbé ẹni yẹn wá sọ́dọ̀ ẹ̀. Bíbélì tiẹ̀ sọ pé èrò pọ̀ ń bẹ débi wípé láti lu òrùlé láti gbé ẹni yẹn kalẹ̀ níwájú Jésù. Jésù rí gbogbo akitiyan wọn, ó wá wò pé ẹni tí ò bá gbàgbọ́ ò lè máa ṣe gbogbo akitiyan yìí. Nítorí náà ìgbésẹ̀ téèyàn gbé látàrí pé èèyàn gbàgbọ́, òun ló ń fìgbàgbọ́ hàn gẹ́gẹ́ bí wípé lóòótọ́ ni mo gba nǹkan yìí gbọ́. Fún àpẹẹrẹ ní ìsìn, sẹ́mi pé gbà tá gba Jésù Kristi Olúwa gbọ́, tá a sọ wípé à mo gba Jésù o, Jésù Kristi wá sínú ayé mi, wá jẹ́ olùgbàlà mi. Sẹ́mi pé ìgbésẹ̀ tá a bẹ̀rẹ̀ sí í gbé lẹ́yìn ìgbà yẹn, ó ní pé a bẹ̀rẹ̀ sí lọ ilé ìjọsìn, a bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run, a bẹ̀rẹ̀ sí ta kété sí àwọn nǹkan tí ò yẹ ká bá onígbàgbọ́ nínú ẹ̀, a bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run, a bẹ̀rẹ̀ sí gba àdúrà. Ṣé ẹni gbogbo àwọn ìgbésẹ̀ yẹn, gbogbo àwọn ìgbésẹ̀ tó fi hàn wípé ayé wa ti yí padà, nǹkan tá a ti gbàgbọ́ lọ́kàn wa ó yàtọ̀ sí bá a ṣe rí tẹ́lẹ̀. Àwọn ìgbésẹ̀ yẹn ló fi hàn wípé a jẹ́ pé a gbàgbọ́ ní tòótọ́. Ká wá sọ pé a gbàgbọ́, kó jẹ́ pé ìgbà tí wọ́n sọ wípé ó yá, ṣe sọ àdúrà ìtẹ̀lé mi lónìí, mo gba Jésù ní Olúwa àti Olùgbàlà mi, tá a sọ gbogbo nǹkan yẹn, ṣùgbọ́n tó jẹ́ wípé ibẹ̀ ló parí sí, ṣé a sọ wípé a gbàgbọ́? Àfi tá a bá ń tanra wa jẹ lóko, a mọ̀ pa àgbàgbọ́, nítorí pé kò jẹyọ nínú ìṣesí wa, kò sí ìgbésẹ̀ kankan tá a gbé tó fi hàn yín pé a gbàgbọ́. Ìyẹn ìgbàgbọ́ fún ìgbàlà ni. Ìgbàgbọ́ fún àwọn nǹkan míì náà, bóyá ìpèsè ni o, bóyá ìwòsàn ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a fẹ́ gba Ọlọ́run gbọ́ fún náà, bó ṣe ń ṣiṣẹ́ náà nìyẹn. Èèyàn ó gbé ìgbésẹ̀ náà ni lórí nǹkan téèyàn ń gba Ọlọ́run gbọ́ fún. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì tí mo fẹ́ sọ kó tó di pé a parí ẹ̀kọ́ yìí, òun náà ní ibi tí mo ti bẹ̀rẹ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ téèyàn ò bá tí ì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run o. Ìgbésẹ̀ àkọ́kọ́ òun ni ká kọ́kọ́ bẹ̀rẹ̀ wa léèrè pé nǹkan tí mò ń gba Ọlọ́run gbọ́ fún yìí, kí ni nǹkan tí mo fẹ́ gba Ọlọ́run gbọ́ fún yìí, tí nǹkan tí mò ń retí yìí, kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀? Ìyẹn gangan níbi tí gbàgbọ́ ti ń bẹ̀rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook.
Tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.